Ògo ni fún orúkọ Olúwa. A kú àtàárọ̀ o, ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa, ojú òní tì wá lórúkọ Jésù. Mo gba aládùúrà lónìí o. Gbogbo abiyamọ ayé tó ń gbọ́ ohùn ẹnu mi, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ogun ò ní wọlé tọ̀ yín. Ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ogun ò ní wọlé jà yín o. Ẹ̀yin bàbá, ẹ̀yin màmá tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, mo gbàdúrà fún yín ní òru yìí, ní àṣálẹ́ yìí, ní ọ̀sán yìí, ní ìrọ̀lẹ́ yìí. Mi ò mọ condition environment ẹ wà, ṣùgbọ́n mo gbà ládùúà. A kì í gbélé ẹni ká fapá rọ́, a kì í gbélé ẹni ká fọrùn rọ́, a kì í gbélé ẹni ká fẹsẹ̀ dá ní àwọn àgbàlagbà Yorùbá máa ń wí. Èmi gbà ládùúà fún yín o, gbogbo ọkàn tó gbọ́ mi ní àṣálẹ́ òní, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ìbànújẹ́ òjijì kò ní wọlé wá bá yín. Gbogbo ẹ̀dá tó bá sọ wípé ó kubi tí ẹ fẹ́ gbé gbà, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, májẹ̀mú ìpè àwọn àgbààgbà òde ọ̀run á kọlù wọn. Èmi máa ń sọ, mi ò ní yé sọ, mo tún tún sọ ní òru yìí, ní alẹ́ yìí, ní ìrọ̀lẹ́ yìí, ní ọ̀sán gangan yìí, ní òwúrọ̀ yìí, mi ò mọ condition bí tẹ wà. Lábẹ́ bó ti lè hùn kórí, agbára mẹ́rin ló di ilé ayé mú: agbára afẹ́fẹ́, agbára iná, agbára ilẹ̀ àti agbára omi. Àṣẹ kan ṣo ló darí agbára mẹ́rẹ̀ẹ̀rin wọ̀nyí, òun ni àṣẹ ọ̀rọ̀. Mo lo májẹ̀mú ọ̀rọ̀, mo máa ń sọ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo akọrin, gbogbo onítíátà kó ṣọ́ra láti máa lo agbára ọ̀rọ̀, torí pé ó burú ju oró bọ́ǹbù àti àdá tàbí ìbọn lọ. Ọ̀rọ̀ láyé máa ń sọ kó tó ṣe bọ́ǹbù, kó tó kó ra bọ́ǹbù. Ọ̀rọ̀ láyé máa ń sọ kó tó gbé ìbọn. Ọ̀rọ̀ láyé máa ń sọ tó máa ń gbé ìbọn sílẹ̀. Mo lo májẹ̀mú ọ̀rọ̀ sínú ayé ẹni tó gba ọ̀rọ̀ mi gbọ́ ní òru òní, ní àṣálẹ́ yìí, ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Bàbá, màmá, mọ́mì, dáàdì, mo gbàdúrà fún yín lórúkọ Olúwa, àtèmi àtẹ̀yìn tẹ́ rí àmì ṣe, àti gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi, tẹ̀lé ń share broadcast mi, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ìpín wa ò ní gbàbọ̀dè. Mọ́mì, mo ní ìpín yín ò ní gbàbọ̀dè. Dáàdì, mo ní ìpín yín ò ní gbàbọ̀dè. Brother, sister, ìpín yín ò ní gbàbọ̀dè o. Bá a ti wí bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa tó gbàlá gbàdúrà. Gbogbo ẹ̀yin tẹ́ ń ràn wá lọ́wọ́ fún iṣẹ́ orí òkè, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé prayer day, àdúrà ìtẹ̀síwájú, torí pé tọkàn yín bá balẹ̀, lẹ máa lẹ fẹ́ ran ilẹ̀ Yorùbá lọ́wọ́, lẹ máa lẹ fẹ́ ran wòlíì kan lọ́wọ́, lẹ máa lẹ fẹ́ ṣàánú àwọn ọmọdé kan, lẹ máa lẹ fẹ́ ṣàánú àwọn ìyá kan àbí bàbá kan. Tọkàn yín bá balẹ̀ ni. Prayer day wa Sunday tó ń bọ̀, aago 6, ẹ má gbàgbé, 1 hour ni. Ẹ jẹ́ ká lo àṣẹ tọ́lọ́run fún wa lórí situation tó yí wa ká. Ìyẹn bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lẹ́ni yìí ò pọ̀. Àdúrà kejì la mú jẹ yẹn, àdúrà ọjọ́ kejì, a tún lọ sí 40 days yìí. Olúwa ní àwọn ibi gíga ń bọ̀ ńlẹ̀ ní Nàìjíríà tí ẹ ò bá tú àwọn ọmọ Yorùbá sílẹ̀. Àwọn ibi gíga ń bọ̀ ńlẹ̀, àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní bínú, àwọn àmì á bẹ̀rẹ̀ sí ní bínú. Iyì Olúwa ní pé iyì àwọn ènìyàn á bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Ò gbàgbé gbólóhùn yẹn níjọ́ ta sọ wípé àwọn tó ti jẹran, ó ti jẹ màálù káàkiri patí, iye wọn ti ra, wọ́n ti gbàgbé, wọ́n ti gbàgbé ohun tólúwa ní fún wọn, wọ́n ti sọra wọn di ẹrú, wọ́n dẹ̀ tún ń lò wọ́n láti máa bá àwọn ènìyàn jà. Ẹ̀yin tẹ́ ẹ bá wo program yẹn, ṣẹ́ gbàgbé? Ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Àti rí ti Kwara, tèkó ń bọ̀, ẹ̀ tí Kogi ń bọ̀, gbogbo ilẹ̀ Yorùbá pátá. Yorùbá Nation yìí kì í ṣe nǹkan tẹ́nìkan máa dájà, gbogbo gbogbo ọmọ Yorùbá pátá ló máa jà. Gbogbo ibi tí wọ́n ti sọ àdó ikú, àdó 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 páyèpáyè, àdó ráyè ráyè sí láàrin àwọn ọlọ́pàá wa, láàrin àwọn sójà wa. Nígbà tí èèyàn bá ṣiṣẹ́ tẹ̀ bá fún lówó, tó bá lọ fìbọn ṣe kàńsìn tàbí tó bá lọ fìbọn ṣiṣẹ́ burúkú sìn, ẹni ọlọ́pàá ò dáa, ẹ̀yin olórílẹ̀‐èdè ń fìyà jẹ wọ́n. Àwọn ọlọ́pàá yẹn pariwo, wọ́n láwọn làwọn ń raṣọ sọ́run ara wọn, wọ́n lówó oṣù àwọn odidi ọdún kan wọn ò san. Ẹ o, ó ti ń bọ̀, iye àwọn èèyàn ti ń ṣe ẹ dáràn. Gbogbo ẹ̀yin tẹ́ ń kó àwọn ènìyàn, tẹ́ ń kó wọn lẹ́rú, tẹ́ ń fìyà jẹ wọ́n, tẹ́ ní kó má sọ̀rọ̀, iye àwọn èèyàn ti ń ṣí ẹ ní dúró wò tán. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Ṣé ẹ gbàgbé topic òní lórí matter tó ṣẹlẹ̀ lábẹ́òkúta? Mo fẹ́ kọ́kọ́ sáré parí ẹ̀. Mo sì lọ wádìí. Gbogbo wa kọ́ la jáde fún rally, àwọn èèyàn díẹ̀ lórí ìrìn àjò lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Kì í dẹ̀ ṣe wípé ìgbà tó ń rìnrìn àjò ni wọ́n ni wọ́n ni wàhálà dé, wọ́n parí rally wọn tó ṣe. Mo fẹ́ fi lè clear wave, àti pé gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé mi, tẹ̀dẹ̀ mọ̀ wípé mo súnmọ́ Abẹ́òkúta díẹ̀, kọ́kàn yín lè balẹ̀, kẹ́ ẹ lè fojú yín méjèèjì sùn. Àwọn tí wọ́n sọ pé wọ́n ṣá ara wọn ti balẹ̀, wọ́n ti gbé wọn lọ sí hospital.
Wọ́n dẹ̀ ti ń tọ́jú wọn lọ́wọ́. And àwọn wo ló lọ ṣá wọn? Àwọn èèyàn wa. Kọ́rọ̀ má ti ṣẹlẹ̀, ẹ ti máa sọ oríṣiríṣi. Ọlọ́run nìkan ló lè dáríjì yín o. Àwọn ọmọ Gani Adams kọ́ ló lọ ṣá wọn o. Àwọn ọmọ OPC kọ́ ló ṣá wọn o. Kódà àwọn ọmọ Yorùbá Nation kọ́ ló bára wọn jà. Ìran Yorùbá, ìran aládé ni, a kì í ṣọ̀bàyé jẹ́. Pàápàá jùlọ àwa tá a wà níwájú, tá à ń sọ̀rọ̀, tàbí tá à ń kọrin, tàbí tá à ń act film, tàbí tá a jẹ́ role model, tàbí tá a jẹ́ olóṣèlú tó jọmọ ọkọ ilẹ̀ Yorùbá, a kì í ṣọ̀bàyé jẹ́. Àwọn ọmọ àlè ló ń rápáláwọ̀ wá láàrin torí nǹkan tó fẹ́ jẹ, tó fẹ́ máa bà wá láwọ̀ jẹ́, tó fẹ́ baṣọ àlà wa jẹ́, ó fẹ́ tapo sáṣọ àlà, ṣùgbọ́n ẹlẹ́dàá ò ní gbà. Kí ló ń tó ṣẹlẹ̀ níbi rally náà fẹ́yìn tẹ́ ò tí ì gbọ́? Ibẹ̀ ni mo ti ń bọ̀ yìí láti lọ kópa tèmi, láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn ọlọ́kadà, àwọn akọmọ̀ràn, àwọn tó máa ń mú tọ́rọ́kọ́bọ̀ lẹ́gbẹ̀ẹ́ títì, tó máa ń mú àwọn èèyàn tó bá ń ṣiṣẹ́, àwọn olóyè, àwọn ọlọ́kadà báyọ̀ kí àwọn onímọ́tò ní NURT, wọ́n ní road, wọ́n ní gbá wọn láwo. Àwọn tó ń jẹ́ road tó jẹ́ NURT ọlọ́kadà, àwọn ló mú ẹnìkan nígbà tí wọ́n ń bọ̀ láti rally Ìbàdàn tó oníkálukú àwọn tìṣàbọ̀ ti lọ, àwọn tí Kútọ̀ ti lọ, tìsàlẹ̀ gbẹ̀yìn, ti grammar school ti Jàyè, oníkálukú ti pín rẹ̀ níbi area kan níbi òkè ìjẹun yẹn lọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀. Àwọn ọmọ boys tó máa ń dó sẹ́gbẹ̀ẹ́ títì, tó máa ń mú ọlọ́kadà, tó máa ń béèrè owó ticket, tó máa ń béèrè akoto, àwọn lọ́mọ ìkanra pé ah, ṣebí ilẹ̀ Yorùbá là ń jà fún, rally Yorùbá la ti ń bọ̀, ẹ tún ní wá lára. I understand. Láfi sọ pé ẹ gbọ́dọ̀ máa farabalẹ̀ lórí struggle tá à ń ṣe yìí. I understand àìní àsọyépọ̀. Mo kí Mẹ́tò David, ẹ ṣé. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wọlé. Mo lè má lè dárúkọ torí mo ti stress. Very soon sìn Yorùbá Nation, Yorùbá Nation títí ìjókòó Ẹ̀gbá ní Ṣàngó Ọ̀tà, ìyẹn náà a máa fi lélẹ̀ bẹ́ẹ̀ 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 láwọn area kan tí ò tí ì dé láìpẹ́. On the 18 ìyẹn kí n máa sọ date on the 18, kò dẹ̀ sí nǹkan tó máa stop ẹ̀. Bólúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, àwa kọ́ Ọlọ́run ni. Ìmẹ̀kọ́ máa dúró on the 30, on the 30 October. Nǹkan tó léwu kó ti ṣẹlẹ̀ before then, yálà wọ́n ti pín Yorùbá o, yálà Yorùbá ṣì wà ní Nàìjíríà o, before then, October 30, Yorùbá Nation. Wọ́n ti wà mẹ́kọ́ tẹ́lẹ̀, but wọn ò gbé, wọn ò kónú ẹ̀ tó à ń lọ kónú ẹ̀ tí mẹ́kọ́ máa dúró. Ẹnu ò ṣeé ṣe o, ẹnu kọ́ ló fi ń ṣe. Kì í ṣe kákan máa pariwo lórí social media ló fi ń ṣe. Ìwà pẹ̀lẹ́, àdúrà àti ọgbọ́n Ọlọ́run la fi ń ṣe. Ọlọ́run ló ń bá wa ṣe, Ọlọ́run ló ń gbalẹ̀, èèyàn kan ò lè gbalẹ̀. Tìmẹ̀kọ́ náà máa dúró on the 30. A dẹ̀ máa ṣe ní big way tá a máa gba instrument ni tẹ́nitì rẹ̀ ní dẹ́. Àwọn ọlọ́pàá gan máa bá wa, wọ́n máa join wa, sójà máa join wa, gbogbo ọmọ Yorùbá, àwọn olóṣèlú gan máa join wa. Iná ti jó dójú kókó báyìí. Ẹ̀wọ̀n kémi ò ní bú yín, ṣùgbọ́n bọ́lọ́run bá ti rán mi, màá máa sọ fún yín. So àwọn ọlọ́kadà, àwọn tó mú akoto, àwọn ló mú brother kan. So Iron Lady tí wọ́n dẹ̀ ní pé wọ́n bọ́ láṣọ, sister wa náà ni wọ́n, bí wọ́n faṣọ wọn ya pẹ́nìkan ló fún wọn láṣọ. Gbogbo ẹ̀ láti wádìí, Ọlọ́run ti yanjú ẹ̀. Èyà mọ́mí Aminatu Nagode, ẹ̀yin náà rí pé ó ṣò lójú mi. On the 30, Yorùbá Nation mẹ́kọ. On the 18, ìjókòó Ọ̀tà, ìjókòó Ẹ̀gbá, káàkiri bẹ́ẹ̀ táwọn lè máa kà. For the past 3 months, mi ò tí ì sọ pé mo sun oorun one hour. So nǹkan tó jẹ́ kójú mi choke nìyẹn. Àwa táwọn fọkàn ṣe àmọ́ra wa, àwọn ẹlẹ́nu dẹ̀ mọ́ra wọn, àwọn bàṣì jẹ́ wọ́n dẹ̀ mọ́ra wọn, ṣùgbọ́n Ọlọ́run ò ní fi ẹ̀mí wa lé wọn lọ́wọ́ lágbára Ọlọ́run. A dẹ̀ máa délẹ̀ lérí. A kàn ní ìdíkà ṣọ́ra ni, torí gbogbo ẹni tó ń báni rẹ́rìn, gbogbo wọn kọ́ lọ̀rẹ́ ẹni. So àwọn ọlọ́kadà ló mú, àwọn akọmọ̀ràn ló mú yàn, kì í ṣe OPC ló ṣàyàn o, kì í dẹ̀ ṣe kí ló ń porúkọ ẹ̀, àwọn Yorùbá Nation kan ló ń jà o. Àwọn tó lọ ṣe rally, wọ́n ń bọ̀, ọmọ Yorùbá Nation wọ́n ń bọ̀. Ìkanra à ń jà fúnlẹ̀ Yorùbá, ẹ̀yin tún ń dà wá láàmú fún akoto lọ́ fi sọ̀rọ̀ sọ síra wọn tó fi dogun o, tó fi di pé àwọn àkọmọ̀ràn ṣá wọn. Wọ́n lẹ́nìkan wá ń dẹmọ láàrin wọn pé yes o, wọ́n ti nà òun lóògùn, ìyẹn lọ ń sá kiri ọ̀pọ̀lọpàá, wọ́n fẹ́ set wọn up. Ló fi jẹ́ pé bẹ́yẹn ò bá rìn lé bèbè wàhálà, wàhálà ò ní so mọ́ o. Pẹ̀lẹ́ ńlá kọ́wó lábo.
Tó bá ń pe ogun, tó bá ń pe ogun, tó bá pe ogun, táwọn tó mọ ogun jà, àwọn tó ń jagun, tó bá dáná ogun kalẹ̀ fún ẹ, ṣé o lè fèsì? Ṣé wọ́n nìkan o lè fèsì 1,000 ni? Kò sẹ́ni tó bẹ̀rù ogun, ṣùgbọ́n ní bá máa lọ sógun ojú ogun, amúra á pé. Òun ní kẹjẹ́ ká máa sọ fúnra wa, ká máa fi yéra wa. So kì í ṣe pé àwọn ọmọ Yorùbá Nation ń jà o. Àlàáfíà la wà lábẹ́òkúta, kò sí nǹkan kan o. Wọn ò ṣá wa o, wọn ò dẹ̀ ní ṣá wa, torí àní jèwọ̀. Ẹni bá dẹ̀ wá ní pé àwa lókù tóun fẹ́ máa lépa, lágbára Ọlọ́run, igbe rárá làrá ké wọlé, ilẹ̀ á pè wọ́n lójijì. Bí yẹn ṣe jẹ́ nìyẹn nípa títí rally ta sọ. Now, mo máa sọ iṣẹ́ mẹ́ta kan fún wa níbi tọ́rọ̀ dé yìí lónìí. Ṣùgbọ́n kí n tó sọ iṣẹ́ yẹn, àwọn bàbá kan tó máa ní pé àwọn kó fá, ìyá tún sì ń jẹ àwọn, àtàwọn obìnrin kan náà tó máa láwọn kó fá, ìyá ń jẹ àwọn. Àwọn kan láwọn tiẹ̀ ṣe ṣẹ̀ṣe, pé ìṣẹ̀ṣe máa ń pààyàn, wọ́n máa ń fìyàn ṣe ritual. Yorùbá Nation, ìṣẹ̀ṣe ló fẹ́ fi gbà á. Wọn ò ṣe ti Christian, wọn ò ṣe ti Muslim. Gbogbo wa ò lè dolóòṣà. Ẹ gbọ́ mi dáadáa, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Àti Kristẹni àti Mùsùlùmí, gbogbo wa pátápátá tá a bá ti jẹ́ ọmọ Yorùbá, we are one. Everybody a máa ṣe ẹ̀sìn ẹ̀ lọ. And nípa ìṣẹ̀ṣe, àwọn tó ń béèrè wípé wọ́n ń fi orò, tó bá ti ń ṣe orò, wọ́n máa ń pààyàn fóró. Ẹ gbọ́, n fẹ́ kẹ́ ẹ understand kinní kan. Wọ́n lè dáfá wípé kí ni wọ́n fẹ́ fi ṣètùtù ogun tó ń bọ̀ yìí, kí Ifá sọ fún wọn pé àwọn kan ń kó ogun bọ̀ wá dà lóyún rú o, àwọn kan ń kó àbọ̀dè bọ̀ o, àwọn àjèjì kan fẹ́ wọ̀lú o, tí wọ́n fẹ́ bà nǹkan jẹ́ mọ́ yín lára, àwọn náà ní kẹ́ ẹ kó, kẹ́ ẹ dẹ̀ pa wọ́n sídìí orò. Tó bá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fi orò yẹn lóòótọ́, àwọn àjèjì yẹn wọ́n á dẹ̀ wọ̀lú yẹn, wọ́n á dẹ̀ ṣìrìn, wọ́n á dẹ̀ kó sẹ́nu orò, wọ́n á dẹ̀ forò mú wọn, wọ́n á dẹ̀ pa wọ́n sídìí orò. Ìyẹn ò sọ wípé wọ́n ń fi ènìyàn bọ orò o. Ìyẹn ò sọ pé wọ́n ń fi ènìyàn bọ fá, wọ́n ń fi ènìyàn bọ eégún o. Bẹ́ẹ̀ ṣe ń sọ. Kí ni nǹkan tó ń jẹ́ Ifá? Wòlíì lèmi, ṣùgbọ́n mo ṣe ìwádìí torí ẹ̀yin tèmi kan tẹ́ fẹ́ mọ̀ díẹ̀. Kí ni nǹkan tó ń jẹ́ òòṣà? Ọ̀tọ̀ nífá, ọ̀tọ̀ lòòṣà. Mo dẹ̀ fẹ́ kí ẹ mọ̀ kinní kan wípé gbogbo nǹkan kọ́ ni oògùn. Oògùn dá o, oògùn ní ọjọ́ kan o tó gbani lọ́wọ́ ìpọ́njú o. Ní Yorùbá fi sọ pé oògùn ló lọ́jọ́ kan ìpọ́njú, orí ló lọ́jọ́ gbogbo. Ọlọ́run ò kì í fẹ́ kéèyàn gbára lé oògùn nìkan ló fi gbé Ifá kalẹ̀. Tó bá dáfá à, ibi tí mo fẹ́ jáde lọ yìí, ogun tá a fẹ́ lọ yìí, ṣé kí n lọ àbí kí n má lọ? Wọ́n á ní ẹ má ìṣègùn. Ogun tá a fẹ́ lọ yìí, kí ni ká fi ṣètùtù? Ó yá, ẹ fún Ògún lẹ́dìyẹ, ẹ fún Ṣàngó ní nǹkan báyìí, ẹ lọ sọ́dọ̀ Ọbàtálá, ẹ wọ́n nǹkan báyìí síbẹ̀. Ó yá, ẹ lọ sọ́dọ̀ Ọ̀ṣun, ẹ ṣe nǹkan báyìí, ẹ wo èṣù yẹn, ẹ bomi sórí ẹ̀. Ó yá, ẹ lọ, ẹ ṣẹ́gun, ẹ jagun, ẹ ṣẹ́gun. Ifá máa tọ́ wọn sọ́nà. Then àwọn èèyàn máa ń ṣe mistake tó pọ̀ lórí ọ̀rọ̀ Ifá yìí. Ifá yẹn ni kì í jẹ́ kó ọ̀pọ̀lọpọ̀ kó sí wàhálà tó ṣẹ̀ṣẹ̀ máa wá wá oògùn tó máa fi kí ọ ẹ̀. Ifá máa sọ fún wọn pé má jẹ nǹkan báyìí, má jẹ nǹkan báyìí, má fẹ́ irú èèyàn báyìí, ẹni dúdú ni kó fẹ́, ìwọ ẹni pupa yòó ni kó fẹ́, má dá síbi tó bá ti ń jà, má pín nǹkan báyìí jẹ, má pín aṣọ wọ̀, má ṣe á ka èèwọ̀ fún. Èèwọ̀ gangan ló ń jẹ́ Ifá. Wàá dẹ̀ máa bá sọ̀rọ̀, á dẹ̀ máa dá ẹ lóhùn. Mi ò fẹ́ sọ̀rọ̀ lọ sídìí yẹn púpọ̀ ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Mi ò fẹ́ sọ̀rọ̀ lọ sídìí ẹ̀ púpọ̀. Bí ilẹ̀ Yorùbá ṣe máa nítumọ̀ láìsí wàhálà, tá a máa ṣe gba adé wa, òun lèmi wà áfítà, òun lọ́lọ́run rán èmi. Ifá dàbí wòlíì ni, ó dàbí ẹ̀mí àwọn wòlíì ni. O fẹ́ gbé ìgbésẹ̀, wàá béèrè. Ṣùgbọ́n àwọn ẹlòmíín wọn láwọn lóògùn, ẹjá gbé ìgbésẹ̀. Wọ́n wá gbé ìgbésẹ̀ yẹn pẹ̀lú oògùn wọn, wọ́n wá bójú wọn jẹ́, wọ́n wá gba èrè tìjú padà wálé, wọ́n wá máa ayé wa máa yẹ̀yẹ́ wọn. Gbogbo kíní la gbọ́dọ̀ mọ̀. So ìṣẹ̀ṣe ò kì í ṣe nǹkan burúkú. Àwọn òmùgọ̀ tí ò mọ̀ ni ò mọ̀. Then ọ̀pọ̀lọpọ̀ sọ gbàgbọ́ nínú ìṣẹ̀ṣe àti nínú Ifá débi wípé wọn ò kàwé, Ifá nìkan ni wọ́n kà, torí wọ́n ń róúnjẹ ń bẹ̀, wọ́n ń wọṣọ, wọ́n ń fẹ́yàwó, wọ́n ń kọ́lé, wọ́n ń ra mọ́tò, wọ́n ń bímọ. Kò jẹ́ kí wọ́n upgrade. Àì upgrade yẹn ló sọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá di ọ̀tá Ifá, ló sọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá di ọ̀tá òòṣà, ló sọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá di ọ̀tá ìṣẹ̀ṣe. So mo lè má lè sọ̀rọ̀ púpọ̀ jù lórí yẹn lénìí. Tó bá tó àsìkò tá a máa sọ̀rọ̀ lórí ẹ̀, á lọ sí díẹ̀. Làwọn èèyàn máa sọ pé Ifá nígbà míì ó jẹ́ ju oògùn lọ. Ìdí ni wípé Ifá máa sọ fún ẹ pé má gbẹ́sẹ̀ gbabẹ̀ yẹn. Tó bá gbẹ́sẹ̀ gbabẹ̀, nǹkan ní ọjọ́ báyìí, má sunlé, má sunlé lọ́jọ́ báyìí. Tó o bá ti sunlé, tó bá kógun wá jà ẹ́ nílé, wọn ní bá ẹ lé. Ifá máa sọ fún ẹ pé má sọ̀rọ̀ báyìí. Tó o bá sọ̀rọ̀ báyìí, nǹkan báyìí ló máa bí fún ẹ. Ọ̀rọ̀ báyìí ni kò sọ. Ẹ máa ṣeun, mo kí ìyá mi. Ọ̀rọ̀ báyìí ni kò sọ, ọ̀rọ̀ báyìí ni kò má sọ, tó fi ní kó sí wàhálà. Á gáìdì ẹ. Irú aṣọ báyìí ni kò wọ̀ nígbà báyìí, aṣọ báyìí má wọ̀ nígbà báyìí. Ifá máa gáìdì ẹ o. Tó bá ní Ifá tó confirm lọ́wọ́, gbogbo ìgbà kọ́ ló máa ṣe oògùn. Ó dàbí ẹni tẹ́ mi wòlíì gidi ń gbénú ẹ̀ ní gbogbo ìgbà kọ́ ló máa ṣe oògùn. Mi ò sọ pé oògùn ò dá o, má tanra ẹ jẹ o. A ti fi wọ̀nyí lánàá, seal oríṣiríṣi ìtọ́jú pé tó bá wà lọ́wọ́ ẹ, tó bá nà bọ́n sí ẹ, ìbọn ò ní dún. But má wá oògùn 5,000, 10,000 wá sọ́dọ̀ tèmi o. Má wá oògùn 20,000 gan lórí protection, pé kó na ìbọn bíi 20, kó nà sí ẹ, kó má dùn, kó má cock. Kò ń ṣe 5,000 lọ́ fi ń ṣe yẹn o. Awádìí adẹ̀rí ni. Anywhere tó bá dẹ̀ sọ pé o ti lọ ṣe òkígbẹ́ àbó lọ ṣe oògùn, tí wọn tó bá lọ ṣe oògùn òkígbẹ́ fún ẹ, tí wọn ò bá ti dé mẹ́ran, kó ṣá ẹran yẹn débi pé ẹran yẹn ò ṣá, tó o bá gbà á lọ sílé, you are on your own o. Tí wọn ò bá ti dé mẹ́dìyẹ, bóyá kùkù ẹdìyẹ, tẹ̀ bá lówó òbúkọ àbí tẹ̀ bá lówó àgbò, bóyá kùkù ẹdìyẹ, kọ́ dé mọ́ lára, kọ́ dẹ̀ yín sí yálà kó má dùn rárá. Ìmí ìdẹ́wà wọn á ní kó máa dún, ṣùgbọ́n ṣá á gbé ẹ kúrò níbi tí wọ́n yìnbọn yẹn sí. Yes, á máa divert ọta yẹn kiri ni. Tó bá yìn sí ẹran yẹn, ó máa divert ẹran yẹn. Yorùbá ló ní sáyẹ́ǹsì wa ni Ọlọ́run ló fún wa, ṣùgbọ́n kì í ṣọ̀rọ̀ 5,000 ló fi ń ṣe. Ló fi jẹ́ pé ẹ̀ẹ̀kan ṣo kọ́lé wọn lòun fẹ́ ṣoògùn, èèyàn kan lè dìde ńjọ́ kan kó lòun fẹ́ jáwọ́ nǹkan tẹ́lómi gbójúlé. Bàbá bàbá ẹ̀ ló ní ó ti pẹ́ńlé díẹ̀díẹ̀ ni wọ́n ṣe. Àwọn seal míì wà, ó lé ní 40 tó máa dì sára aṣọ lóríṣiríṣi. Ìjọ kan ṣo kọ́ ló ń di o. Ahẹ́n, but àwọn iṣẹ́ 2,000, iṣẹ́ 3,000 náà wà tó jẹ́ pé ọ̀wọ̀ lásán nìyẹn. Ṣùgbọ́n nǹkan tó ń bọ̀ yìí, eléyìí kọjá ọ̀wọ̀ lásán. Ìwọ, àwọn òkà kan wà, inú ẹyin ló máa fi sè inú. Tó bá jẹ ẹyin tán ló máa jáde, ọwọ́ ló máa wà. Kò sí iye àdá tó ṣá ẹ, kò sí ìbọn tó yìn, kò ní bà ẹ́. Ọlọ́run ló fún wa nílẹ̀ Yorùbá. Àwọn kan wà tó bá fẹ́ lò ó, ní nǹkan tó gbọ́dọ̀ kọ́kọ́ lò. Tó bá lo nǹkan yẹn, tí wọ́n fúnra rẹ̀ bá dì mú, ikú ni. Làwọn èèyàn fún máa ń sá fún ìran Yorùbá, torí pé wọ́n mọ̀ pé nǹkan tó pọ̀ ní Yorùbá ní. Tó bá dẹ̀ lè ka èèwọ̀, tó bá ní pé ayé orí ọ̀fẹ́ ló ń gbé, tó fẹ́ máa dẹ́ṣẹ̀, máa ka èèwọ̀, máa jẹ ayé ìjẹkújẹ, ó lè ṣe ẹ̀sìn Yorùbá. O ò dẹ̀ lè tẹ̀lé wòlíì, o ò dẹ̀ lè ronú fat, o lè rí babaláwo tó confam, wọ́n á máa gbá ẹ nítorí pé o ready àti ka èèwọ̀. Dandan lè wọ̀, tó bá lu èèwọ̀, wàá lugúdẹ, ó léwu, èèwọ̀ ṣòro lù. Ẹ wọ́n ń kógò bọ̀, wọ́n ń kó àdá bọ̀. Tó bá gbé ọwọ́ sókè, ọwọ́ yẹn gbọ́dọ̀ yọ. Iṣẹ́ débẹ̀ tó o bá lè ṣe. Tó o bá lè ṣe. So àwọn tó ní wọ́n fèèyàn bọ́fá, wọ́n fèèyàn bọ̀rọ̀ nílẹ̀ Yorùbá, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Àti wádìí o, àti wádìí o. Ìyẹn nìkejì o tí mo fẹ́ sọ fún wa lónìí. Níbi tọ́rọ̀ wá dé yìí, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu tẹ́ bá gbọ́ pé àwọn àmì bẹ̀rẹ̀ sí ní bọ̀gà àwọn jà. Àdúrà débẹ̀. Adékìlẹ̀kùn Táíwò Ẹ̀dúnjọbí, wọ́n ní òdodo ọ̀rọ̀ ni ẹ̀ ń sọ, bàbá wa, ẹ ṣé. Aminat Nagode, wọ́n ní, "I follow you as a prophet, so everyone worship God as your faith takes you." Yeah, bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà. Mi ò lè sọ̀rọ̀ púpọ̀ lálẹ́ yìí torí stress yẹn pọ̀. Àdúrà yẹn ṣe pé méjì ni. Ọlọ́run á ràn wá lọ́wọ́ láti parí ẹ̀. God will empower us. Ẹ má jà dákẹ́ àdúrà o. Mo sọ àlá yẹn fún wa lánàá, màá tún máa tún sọ ìtumọ̀ àlá yẹn. Mo ti sọ ẹ bọ́ra ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí àwọn ọ̀gá wa, àwọn olórí wa lọ ń bọ, tó lọ ń tẹríba fún. Ìyẹn ni gift tó lọ ń gbé fáwọn tó jókòó yẹn. Ẹ bọ́ra màálù, ẹranko lọ́pọ̀lọpọ̀ wọn lọ ń tẹríba fún. Ló jẹ́ pé ọkàn ẹranko ló ní, wọn ò ní àánú masses. Àwọn tí ò tẹríba fáwọn òòṣà àjèjì, tí wọn ò tẹríba fún world power, strange gods, àwọn ló ń láàánú masses. Àwọn lẹ́rí tó ń dá sọ̀rọ̀ Yorùbá Nation yẹn. Ṣùgbọ́n àwọn máa gbàdúrà, gbogbo àwọn tí wọ́n ti kó sí abẹ́ ìdè, iná Ọlọ́run kó já wọn.
Àṣẹ kó àṣẹ májẹ̀mú kó tú wọn sílẹ̀. Òun ni kókó àdúrà tá à ń gbà yìí. Iye wọn kó bẹ̀rẹ̀ sí ní ṣí. Ṣé rántí pa sọ lẹ́nu ọjọ́ mẹ́ta? Iye àwọn èèyàn wa kó bẹ̀rẹ̀ sí ní ṣí, kó bẹ̀rẹ̀ sí ní sọ pé iṣẹ́ tẹ́ ẹ rán wa, a lè jẹ, a lè pa àwọn èèyàn wa mọ́, a lè pa àwọn ọmọ ìyá wa mọ́, a lè pa àwọn ọmọ bàbá wa mọ́, a lè fi ara ní àwọn ìyá lọ́jà wa mọ́, a fẹ́ gba ilẹ̀ wa. Kó bẹ̀rẹ̀ sí ní sọ díẹ̀díẹ̀ ló máa bẹ̀rẹ̀ o. Ẹ lọ bèrè, ó ti bẹ̀rẹ̀ ní Kwara báyìí, ó ń bẹ̀rẹ̀ náà nìyẹn. Ẹ má jà dákẹ́ àdúrà. Olúwa lòun máa ṣí iye àwọn ènìyàn, àwọn tí wọ́n ti fi ẹran jíjẹ tó ti fi kó bá ẹnìkan nídìí ẹ máa jákọ́ já tó máa dẹ̀ máa tí dè yẹn bá ti já, ó máa affect àwọn tó kù lọ. Mo wá gbàládùra fún gbogbo ọkàn tó gbọ́ mi lálẹ́ yìí lórúkọ Jésù. Èní ni àdúrà yìí pé méjì. Àánú kò fọhùn fún yín lórúkọ Olúwa. Nígbà tá a bá fi máa pé 40 lórúkọ Jésù, ẹ máa ní ẹ̀rí ńlá. Gbogbo àwa tá a fi ọkàn fi ara ṣiṣẹ́ yìí, táyé dẹ̀ ń gbèrò àti já abọ́ tàbí sọ wá lẹ́nu, lórúkọ Jésù, tá ò bá ti yí padà, ọ̀run kó fi wọ́n ṣètùtù fún wa nílẹ̀ Yorùbá. Ọ̀run kó fi wọ́n ṣètùtù ògo. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin ènìyàn tí ayé ń ní lára, ṣùgbọ́n tí ẹ ṣetán láti bá arìnrìn àjò Yorùbá yìí láì gbàbọ̀dè, lórúkọ Jésù Kristi, idà Michael kó lọ máa ṣe ìtúsílẹ̀ fún yín o. Ewé kan wà, wọn kì í rí egbò ẹ̀ lójúmọmọ. Tílẹ̀ bá ti mọ́ báyìí, tílẹ̀ àfẹ̀mọ́júmọ́ bá ti dé, ẹ̀ lè rí egbò ewé yìí. Aago 1 òru ló máa ń rí àṣírí ẹ̀. Mi ò fẹ́ dárúkọ ewé yẹn lónìí. Tó bá fi ewé yìí ṣiṣẹ́, wọn ò gbọ́dọ̀ fi ṣiṣẹ́ fólè. Àwọn ọdẹ ló máa fi ń ṣiṣẹ́ fún. Béèyàn bá lo iṣẹ́ tó fi ewé yìí ṣe, ẹ ò ní rí orí lọ́rùn ẹ̀. Ìsádà kẹ́ máa rí orí nìkan tàbí kẹ́ máa rí bọ́dì nìkan. Ìsádà kẹ́ máa rí orí tó rìn lẹ̀ tàbí kẹ́ máa rí bọ́dì nìkan. Ewé yẹn wà nílẹ̀ Yorùbá. Ǹjẹ́ arẹ́ni tó mọ orúkọ ewé náà? Ẹ jẹ́ ká fìyẹn ṣe ọ̀rọ̀ àmúrelé lónìí. Ewé kan ń bẹ tó bá fi ṣiṣẹ́ fún yàn nílẹ̀ Yorùbá, tẹ́niyẹn bá lo iṣẹ́ yẹn, ẹ ní rí tó fi máa débi tó ń lọ. Ẹni tó bá dẹ̀ máa rí, orí nìkan ló máa rí. Lẹ́ni tó bá wẹjú o, orí nìkan ló máa rí, tàbí kó rí ẹ bọ́dì nìkan, kó má rí orí. Ewé yẹn wà nílẹ̀ Yorùbá o. Ta ló mọ orúkọ ewé náà? Ewé kan wà nílẹ̀ Yorùbá. Ibi tọ́rọ̀ dé yìí, àfi ká bẹ̀rẹ̀ sí ní fi iṣẹ́ wọn ra wa, but kì í ṣe ká tú gbogbo iṣẹ́ tán. Ẹ rí i pé díẹ̀díẹ̀ ni mò ń sọ, mi ò sọ tán. Ìwọ tó bá fẹ́ ṣe, bá mi sọ̀rọ̀ ní WhatsApp. Ẹ yé pé nọ́mbà gbogbo gbà. Ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp, màá reply yín. Bó jẹ́ ọjọ́ 3, bó jẹ́ ọjọ́ 4, tí n bá ti rí, màá reply yín. Call pọ̀, commitment dẹ̀ ti pọ̀ fún mi. Ẹ jọ, ẹ jẹ́ ká máa ṣàánú ara wa. Mo fọlọ́run bẹ̀ yín. Bọ̀dá kan dẹ̀ pè mí bọ̀, mo notice pé ọlọ́pàá ni bọ̀dá yẹn. Mo dẹ̀ béèrè pé iṣẹ́ wo lẹ́ ń ṣe? Wọ́n lọ́lọ́pàá làwọn. Àtìgbà yẹn mi ò fẹ́ ṣiṣẹ́ fún wọn. Tẹ́ bá rí program yẹn, má bínú. Mo ti confirm wípé àwọn ọlọ́pàá kan wà, ọmọ Yorùbá ni wọ́n. Tẹ́ bá pè mí this time around, màá fún yín l'account ẹni kí n fún yín. Ẹ sanwó yẹn síbẹ̀, màá fi iṣẹ́ yín ránṣẹ́. Á dẹ̀ dáhùn lágbára Ọlọ́run. Ewé kan wà, mi ò ní dárúkọ ẹ̀ lálẹ́ yìí, bóyá lọ́la tàbí jọ́ tí bá tún ṣe program, màá dárúkọ ẹ̀. Ọ̀tọ̀ níṣẹ́ àdúrà mo ti sọ, ọ̀tọ̀ dẹ̀ níṣẹ́ ewé àti egbò. Ẹ̀ ń gbìyànjú gidi. You are a true. Ẹ ṣé, mo kí èmi náà kí. Ewé kan wà, àwọn obìnrin tí ò bá ṣàbíamọ dáadáa ni wọ́n máa fi ń tọ́jú wọn. Ò dẹ̀ kí ń tílẹ̀ bá ti lè ṣú báyìí, tílẹ̀ bá ti lè ṣú, ẹ lè rí gbòǹgbò ẹ̀. Àfẹ̀mọ́júmọ́ ni wọ́n máa ń rí gbòǹgbò eléyìí. Ṣé gbàgbé ìtí mo kọ́kọ́ sọ? Tílẹ̀ bá ti mọ́, ẹ lè rí gbòǹgbò ẹ̀. Òru gànjọ́ ní gbòǹgbò ẹ̀ máa ń jáde. Ọ̀dọ̀ Elédùmarè ní gbòǹgbò ẹ̀ wà. Ó wà nínú iṣẹ́ táwọn ọlọ́dẹ fi máa ń ṣiṣẹ́ àfẹ́ẹ̀rí. Ǹjẹ́ arẹ́ni tó morúkọ ewé náà? Ewé kan dẹ̀ tún wà, gbòǹgbò ẹ̀ lọ́ fi máa ń ṣe ìtọ́jú àwọn obìnrin tí ò bá tètè ṣàbíamọ tó. Wọ́n máa ń fi sínú àgbo fún wọn, wọ́n dẹ̀ máa ń fi sínú ọṣẹ fún wọn. Ǹjẹ́ o morúkọ ewé náà? Wọn kì í rí egbò ẹ̀. Tílẹ̀ bá ti ṣú, ẹ̀ lè rí egbò ẹ̀. Àfẹ̀mọ́júmọ́ nìkan ṣo ló máa ń rí egbò ewé náà. Ǹjẹ́ o mọ̀? Ẹ fi yẹn ṣe àmúrelé lónìí. Mo gbàládùá, èní ní ọjọ́ kejì, ilẹ̀ Yorùbá di òmìnira, ilẹ̀ Yorùbá di òmìnira, ilẹ̀ Yorùbá di òmìnira. Send me your number, sir. Ẹ jọ̀ọ́, mọ́mí Anì Bọ́lá jíṣẹ́, máa bá mi fún ọ ní nọ́mbà yẹn. WhatsApp message ní kẹ́ ṣe wá o: 091 0915953.
1211. WhatsApp message ní kẹ́ ṣe wá o, ẹ má pé o. Ibi tí ayé ti kọ̀ ọ́ sílẹ̀, lórúkọ Jésù Kristi, wàá padà lọ síbẹ̀, wàá lọ ṣe bí ọba. Gbogbo ibi tí ayé ti rí ògo lára rẹ ṣùgbọ́n tí wọ́n ti gàn ọ́, lórúkọ Jésù Kristi, ọ̀run padà dá ògo padà, lọ ṣe bí ọba. Ẹlẹ́ẹ̀kẹta rèé, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ìjàmbá àti àjálù tólúwa ní ó ń kọjá lọ́wọ́lọ́wọ́ nínú ayé, lórúkọ Jésù Kristi, kò ní kan gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe àbúrọ́kàsì. Mo gbàdúrà fún yín o. Bí n pé Rachel, ẹ máa fi Yorùbá di òmìnira ní kẹ́ máa fi ṣe àmì. Yorùbá di òmìnira ní kẹ́ máa fi ṣe àmì. Mo fẹ́ gbàdúrà fún gbogbo orúkọ tí mò ń rí. Àdúrà wa pé méjì. Bí n pé Rachel, ẹ ò ní bógun lọ. Olúwa ní ká fi àdúrà di ara wa ní àmùrè, ká sọ àsọtẹ́lẹ̀ sí orí ara wa. Adé Dilẹ̀kùn Táíwò Ẹdúnjọbí, ẹ ò ní bógun lọ dádì. Àṣẹ jáde, ọ̀rọ̀ tẹ̀lé. Aminatu Nagode, Màmá Wẹ́lẹ́wà, ẹ ò ní bógun lọ. Ani Bọ́lájí, mo gbàdúrà fún yín, ẹ ò ní bógun lọ. Bọ́láńlé Ahmed, mo gbàdúrà fún yín, ẹ ò ní bógun lọ. Lukman Adésànyà alàgbàmí, ẹ ò ní bógun lọ. Honourable Ismail Adesina, ẹ ò ní bógun lọ. Alàgbà Ṣọlá, lórúkọ Olúwa, ọfà ọ̀tá kò ní dúró sí yín lára. Mo gbàládùá, ẹ máa kéré oko délé, ẹ máa kéré oko délé. Gbogbo ọkàn tó ń wo búrọ́kàsì, ẹ máa kéré oko délé. Ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ yín lórí o. Bá a ti sọ lónìí, bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Ọlọ́run ò sọ wípé kó má tọ́jú ara ẹ o. Ọlọ́run ò sọ wípé kó má ṣètò. Ọlọ́run ò sọ wípé kó má lò. Mo sọ pásítọ̀, ká sùtù ẹ sókè, ká ṣẹ́ẹ̀tì sókè, fọ́bọn gidi fi ṣe bẹ́ẹ̀tì sómọ́kùn. Àdúrà ló ń gbà o, agbára kọ́ o. Ṣùgbọ́n ṣá, èèyàn á gbìyànjú tiẹ̀ o. Mo sọ̀rọ̀ kan, tó bá tiẹ̀ máa pa ẹ́, kó tó pa lórúkọ Jésù, ọwọ́ ò ní ká ẹ o. Kó tó pa ẹ́, ìwọ náà gbìyànjú pa mẹ́ta. So àwọn tó kù ńlẹ̀, wọ́n á dínkù. Àwọn nǹkan kan wà ńlẹ̀ Yorùbá tó bá ti fi kànyàn, ikú lọ̀rọ̀ ẹ̀. Má yọ síta ẹni tó bá ti yọ, ẹni tó bá ti kàn kò mójú ìwọ tó mú dání tó bá lẹ́rọ̀ ẹ̀. Táìmù tá a máa wà lélẹ́yìí, ọ̀sẹ̀ táwọn wọnú ẹ̀ lọ yìí, bá ṣe ń gbàdúrà lọ yìí, a máa máa sọ̀rọ̀ àwọn iṣẹ́ oríṣiríṣi, iṣẹ́ oríṣiríṣi yìí tó jẹ́ pé tẹ́ bá dè mọ́ apá, ẹni bá lóun fẹ́ bẹ́ yín ládàá, ó máa bẹ́ra ẹ̀, àdá yẹn á bẹ́. Tó jẹ́ pé tẹ́ bá dè mẹ́sẹ̀, ẹ wò, èmi ò ní máa sọ gbogbo ẹ̀ ní full, but iṣẹ́ wà. Ẹ àwọn kan ní àwọn Fúlàní náà lóògùn, àwọn náà lóòṣà, àwọn àní gbogbo wa lọ́lọ́run fún lágbára. Ṣùgbọ́n ẹni tó bá lóun fẹ́ máa fi agbára tòun ní ẹlòmíì lára, máa fi agbára tòun lọ máa fi ja àwọn ẹlòmíì lólè, máa fi agbára tòun lọ máa fi kó àwọn èèyàn lẹ́rú, tàbí lọ máa fi agbára tòun lọ ṣiṣẹ́ fáwọn colonial master láti máa dènà àwọn tó fẹ́ bọ́, tó fẹ́ wọnú ògo tiwọn, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ abogun yìí lọ. Mo gbàládùra gbogbo ọkàn tó rí broadcast, àtẹ̀yìn tí mo rórúkọ yín, àtẹ̀yìn tí mi ò rí, àtẹ̀yìn tí mo dárúkọ, àtẹ̀yìn tí mi ò dárúkọ, ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dé. Ẹ̀yin ọmọ Yorùbá Nation, ẹ jẹ́ ká tẹ̀síwájú. A kì í ṣe apààyàn, a kì í ṣe ọ̀dàlúrú, a kì í ṣe ọ̀bàyéjẹ́. Ẹ jáwọ́ nínú pé à ń bú ẹnìkan, ẹ̀yin bá Gani kan, ọ̀ní kó jẹ Gani ṣe kinní kan. Ẹ jẹ́ jáwọ́ ńbẹ̀, ẹ jẹ́ ká fèsì ibi tá à ń lọ. Nípa ìwà wa, a lè jèrè ọkàn àwọn tá a rò wípé bóyá wọ́n ti ṣáko lọ. Ẹ gbọ́ dáadáa, Yorùbá ó máa di òmìnira.